Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú Ondo, ní ìlú Àpẹlẹ, Ọ̀wọ̀ Local Government ní Ondo State? Àwọn bandits, àwọn agbésùnmọ̀mí, wọ́n ti yáwó bẹ̀ o, wọ́n ti yáwó bẹ̀, wọ́n ti jó iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n jó iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n pa ọlọ́pàá gan. Gbogbo ibẹ̀ báyìí òun yúná. Ẹ wò, ẹ wo fídíò yẹn, ẹ wò.
Wálé, Wálé. Hello, Wálé.
Na target, dem target them.
Allah.
Is there any casualty there?
Hello, Oga. Báyìí ibẹ̀ ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti pa ọlọ́pàá, wọ́n ń ṣe ọmọ èèyàn ní àti ìmọye èèyàn tó pa o níbẹ̀. Ẹ jẹ́ kí gbogbo èèyàn ọmọ káàrọ̀ òjìrè, ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ o ní ìpínlẹ̀ Ondo, ní Ondo State. Ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ ní Ọ̀wọ̀, ní Ìpele Local Government. Ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ báyìí, ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Àwọn agbésùnmọ̀mí ti yáwó bẹ̀, wọ́n yáwó bẹ̀ báyìí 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 báyìí. Wọ́n ń ṣọṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ní on the 31st, on the 31st ni o. Wọ́n yáwó bẹ̀, wọ́n sì ń pa àwọn èèyàn ní ìṣàjà ìṣẹ̀nà báyìí. Ẹ jọ̀ọ́, ẹ máa gbàdúrà fún ọ àti ìmọye ẹ̀mí tó ṣòfò, àti ìmọye ẹ̀mí tó ṣòfò. Ẹ jẹ́ ká máa gbàdúrà. Ẹ máa pe àwọn èèyàn yín o. Tẹ bá níyàn lóńdó, ẹ máa pè wọ́n, ẹ máa béèrè àlàáfíà wọn báyìí báyìí o, nítorí pé àti ìmọye ẹ̀mí tó sọnù. Gbogbo èèyàn ọmọ káàrọ̀ jíire, ẹ jọ̀ọ́, ẹ má fi ojú méjèèjì sùn o. Ẹ jí o, ẹ má sùn o. Ẹ jí o, ẹ má sùn o. Èèyàn ọmọ káàrọ̀ jíire, àní rógun wàhálà àti ìdààmú ní ọdún tuntun tá a fẹ́ wọ̀ yìí. Àní rógun wàhálà àti ìdààmú o. Ẹ jọ̀ọ́, ẹ tètè jí, ẹ má sùn o, èèyàn ọmọ káàrọ̀.